3 7.
State and capital kàn wọ́n pa bí kápẹ́ńtà tíyàwó bá gbé ẹ mọ́ pàdí mi lọ́lù làpítà ọwọ́ méjì fún gbà fún tó ní pé kí wá ka tèmi ohun mi dùn bí ó dùn ẹrúkú ẹ ṣàgbà tèmi. State and capital àbí àhùmáyà tí n bá blo láàrin ìṣẹ́jú kan gbogbo yín máa lẹ́nu máa ya Adamawa yóò là kò táyé mo máa fò là tí NEPA bá múná dé pàdí mi máa lo sólà Akwa Ibom Uyo fẹ́ fún yàn ló ń jẹ fún yó bó dẹ̀ jó òkà ló fẹ́ lùyàn pàdí mi lùwó Anambra ọkà fọ́kà tí orí ẹ̀ fọ́kà tó bá rédíò wá tagìrì kàkà kó wá lọ jọ́ka Bauchi Bauchi mo káwọn tèmi láòchì ọ̀rẹ́ tí ó lè múṣẹ́ wá kó sí lọ́jọ́ kó fráṣì Bayelsa Inagua ta ló ń bẹ tí bá gbà màá ní kó fokùn dé lọ́wọ́ méjèèjì kó fi ságà Benue Makurdi tí ó bá sọ̀pà máa kàngì alálẹ́ mo ṣàkọsùn tó bá dàrọ̀ máa ṣàkọjì bọ̀nú Màídúgùrí kọ́lọ́n fún mi mú gùn mi fẹ́ni tí ó bá dá mi mọ̀ sọ fún pé kó lọ gúgù mi Cross River Calabar tó bá ráwọ̀ wàrà gbà ìbá fáwọn tèmi gbogbo yàtá tíjọ faragbá Delta Asaba iṣu yàtọ̀ sí cassava tí n bá rówó rẹ̀ ní sí máa jókòó lé oníparaga ẹ̀bùn ìyàn Abakaliki tó bá bá débi Màríkì tí n bá ti kí díje so mo gbọ́dọ̀ kí díje Maliki Edo Bini I no dey hear you meaning excuse me baby you wanna go for swimming Èkìtì Adó Èkìtì lọ́wọ́ yìí mo brókìtì gọ́nà those days sí màmá gbàwẹ̀ tí màá bírèkìtì ẹnugun ẹnugun ọmọ tó bá bẹ ṣẹ́ nígun màá gbégòtò ti bó sílẹ̀ tí yàyín bá lè fẹnugun Gombe Gombe fúnlẹ̀ gòbà Gombe kò sórí jìnnà Nàìjíríà mọ́ ọmọ náà clone Imo Owerri dúró ná Owerri church kọ́lá wà ní bíṣọ́ lè bá ṣúwé ní Mary Jigawa Dutse ìyẹ́ wetin the Dutse ẹni bá máa ṣẹ́ lóore kò nínú dọjọ́ Tuesday Kaduna Kaduna ẹ jẹ́ kí inú yín máa dùnà ṣọ́ra fọmọ tó fẹ́ fẹ́ tó ní kò sẹ́ndí káàdì nà Kano Kano kábẹ́ yàtọ̀ sí Dano ọjà tó yẹ kájọ jẹ gbogbo ẹlẹ́yin lọ dalo Katsina Katsina ẹ fún mi ní pásínà ẹni gbéra tí ṣẹra ó lè padà dé pásínà KBB ní KB Yankee tí kì í gbèbí ẹni mọ̀ ló mọ̀ G-boys àwọn G-boys iná KB Kogi Lọ́kọjà ìbàlẹ̀ kọ́kọ́jà tí rápù bá jẹ́ gambu mo mọye tí máa kọ́kọ́ ta Kwara Ìlọrin dúró ná ìwọ ni ọmọ ìyá mi wà ká jẹjẹ ìrínisí nìsọ ni.
Lagos Ìkẹjà oró ni mímú jẹjà ajá ló máa ti já tó bá lọ pẹ́lẹ́pẹ́ wá dẹjà.
Nasarawa láfíà àbókí láfíà ẹni bá ní mi ò try sọ fún pé kò lálàáfíà Naija míná ọ̀tá mi ti ṣìnà kọ́lọ́dẹ tó yin bá dínà tù akọ́kọ́ kì í ná Ogun Abẹ́òkúta tó bá ta tẹ́tẹ́ kó tún ta torí tata bá fẹ́ sojú pàdí mi ó máa mójú ta Ondo Àkúrẹ́ mo wish kọ́lọ́n ti pakúrẹ́ jáyẹ̀ bó bá ṣe lè jẹ́ pàdí mi jọ má banú jẹ́ Ọ̀ṣun Òṣogbo káfọ́n máa wọ́ kó tó gbó ṣọmọ kan tójú àgbà rí tójú àgbà fi rí kó tó pò.
Ọ̀yọ́ Ìbàdàn gbà fún tí ó wẹ̀ tó tán ẹrúkú tó lẹ́sẹ̀ wẹ̀ kan fọ́dún kan tó jẹ ló tán.
Plateau Jos ẹ máa wo nǹkan tí máa cause anytime ni mo lè gbéra tí n bá wọlé pẹ̀lú force. Ah Rivers Port Harcourt tí n bá fún ẹ lọ́pàkọ́t orí ẹ gbọ́dọ̀ pé lọ́dún yìí tó bá mọ iye bis tó máa sort. Sokoto Sokoto kí ni kí n sọ sí Sokoto ẹni tójó bá lù pa láṣọ ẹ máa máa kan tótótó. Taraba Jalingo bẹ́sí mi máa gbọ́n ẹni go no forever champion Blackberry rain Blackberry go Yobe Damaturu wọ́n lọ́mọ kan pakuru rápá tó bá bẹ́ sí mi kọ́ lọ́ má jáde láburú Zamfara Gusau ẹ bá mi kí Musa o gbọ́mọ tó lọ́n bá mi dùn ṣó yẹ kájọ máa dùn ṣá o.
FCT Abuja Kórìí mi máa tako mi kí n dàbá sẹ́dá.
Orílẹ̀-èdè àfin l'Abuja. Akíga ha
Gbà fún gbà fún gbà fún gbà fún gbà fún gbà fún.
Akíga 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 Solis G Akíga.
3 7.
I pledge to Nigeria, my country.
Ọmọ Ọmọ ànábì kan ọmọ ànábì kan ọmọ ànábì kan.
To my country. I pledge to Nigeria, my country. Naija for life.
Solis one time One time gbà fún gbà fún one time Solis orí yẹ bá one time.